Òrófó bí ó bá roka o, bí ògùn yán mi òrófó bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́ràn sínú kùlà o. Ọlọ́run rẹ̀ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Wá wò ó la jáǹkì àlàyé ń tòṣùmàrè. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba, ọba tí mi ọmọ tó mọ̀ mí, Ọlọ́run tèmi ò lè mú tó lè mú mi.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá Mọ́kànjú Ọlá Abíọ́lá Mọ̀nsúrà sí.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Ọmọbìnrin arẹwà ìlọ́lá Olódùmarè ò ní kánjú kú, ọmọ aráyé ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ. Lọ́lá Ọlọ́run ò ní bá wọn bùrìbùrì jójó yà.
Òkú ọdún Abíọ́lá aya gbogbo fi ògò tó ń jẹ́ Babátúndé. Màmá ẹni ọlá, màmá àtẹ́ni ọlá, màmá Tèmilọ́lá náà ni mò ń kó bẹ́rẹ́ fún. Lọ́lá Olúwa ọdún ayọ̀ ló mọ̀ ọ́n ṣe. Òkú ọdún obìnrin tó sùn dùdù tó sì ń gbà kan kù yẹn bẹ́.
Arẹwà tá à ń wí ọ̀hún rèé, lọ́lá Olúwa ò ní bá wọn bùrìbùrì jójó yà. Abíọ́lá máa gbọ́ mi, ṣèmọ́pẹ́ lókè mi mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ wa bá ń kaya mi. Aya tó ń tọ́jú ilé tó ń tọ́jú ọkọ, abánidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Abíọ́lá Mọ̀nsúrà ṣégi má tẹ́ ọkọ̀ ẹ̀ mọ rírì ẹ̀. Ọ̀ya kọjá ó tó tẹnubẹ́po jẹ́ ilé bàbá rẹ̀ jẹ́rẹ̀ bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ìbá wa dé kiri lé ọkọ rẹ̀ ìyẹn lọ́sọ̀gbò òròkì. Òṣogbo òròkì ọmọ àsálà. Abíọ́lá okú ọdún ọmọ ìjẹmọ ọmọ ìtẹ́sí. Okú ọdún ọmọ ìjẹmọ àkómọyìn ará àtàgé. Okú ọdún ọmọ ológùrò. Ilé Abíọ́lá ọmọ ìtètè ní òní kùdèyàn tó dé lẹ́yìn rẹ̀ ló ní gbàgede. Ọmọ Làbákẹ́ okú ọdún ọmọ onílẹ̀kùn 24 èyí tó yé wọ́ kàn. Àlọ́ okú ọdún ọmọ ẹ̀sọ́nú ẹ̀sọ́ òde èyí tó kàn ní bòde òye wọ̀. Abíọ́lá lè bàbá yín èní máa má pẹ́ ọlá máma kòkò ní kì í jọmọ jẹmọ ó sọ̀lẹ̀. Abíọ́lá ńlẹ̀ ọmọ ọ̀sọ́lẹ̀ ọmọ erúwé ilé. Àbá òjò ọmọ ọ̀rọ̀ lẹ́kìtì ẹ̀fọ́. Abíọ́lá okú ọdún ọmọ olódòdẹ. Àbọ̀ tó bá létí ọ̀gbọ́dọ̀ lẹ́nu tó bá lẹ́nu ti sàlẹ̀ àjò. Ilé ọmọ arílẹ̀ budo. Okú ọdún ọmọ arí bàbá lọ sùn sọ́kàn olú òyìnlẹ́gẹ̀rú. Okú ọdún ọmọ àṣebí ọba. Nílé bàbá yín Ọdẹ́yẹmí pupa ìyàwó ẹ̀ pupa. Ọmọ Làbákẹ́ okú ọdún ọmọ òjì ní kùtùgbẹ́nà tútù lọ́bẹ̀ pàjẹ́. Ọ̀gẹ̀gùndàlẹ̀ bẹ́ẹ̀ ni olóbìnrin lé. Nílé bàbá yín ọjọ́ abájà á jẹun. Ọjọ́ abájẹun ìjàre kòkó. Ọyá jẹ́rìn lú àwọn ọkọ rẹ̀. Ọyá járò Òṣogbo. Ẹ̀yin ọmọ Òṣogbo, ẹ̀yin ọmọ àsálà Òṣogbo òlú aró. Òṣogbo aró dẹ́dẹ́ bí òkun. Òṣogbo ẹlẹ́yẹlé aró lóde ẹ̀gà. Ẹ̀gà ṣùṣù ní yàrá. Ẹ̀ ń bá wọn lé wúlé ọ̀ràngún tó ń jẹ lẹ́sẹ̀ gbàgede lẹ́sẹ̀ gbàgede ní tí jẹ. Àgùntàn ọ̀ràngún tó ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ọkọ̀ gàgàrà tó rorí ọ̀pẹ rè lé téńté ojú tó lé ojú tó ko. Ẹ̀ ń bá wọn lò gbójú obìnrin tí fọwọ́ gbọgbọrọ yọ ọkọ rẹ̀ nínú ọ̀fìn. Mo kí yín ẹ̀yin ọmọ yèyé láróyè títí kọ̀lé dorílẹ̀ lóṣogbo. Yèyé tìmẹ̀ akíkanjú ọdẹ. Èmọ́pọ̀ gbẹ̀gìrì lọ́sùn fi ṣẹ́gun Fúlàní lọ́jọ́sí. Abíọ́lá ti sọdún èyí náà lọ́lá Ọlọ́run kò ṣèyí tọ́pọ̀ tọkọtọmọ. Lókù ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mọ́ níbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ẹni a sì jálè ẹni. Èmbọ́wọ́ rẹ̀ mú gógó fíògò náà ló bọ́ sí. Lọ́lá Olúwa kẹjọ dàgbà kẹjọ dògbò. Lọ́lá Ọlọ́run ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe. Ọ̀dọ́mọbìnrin arẹwà yìí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ọmọ aráyé ò ní díẹ̀ mọ́nú kúlòbó bí ẹ̀kọ́ yangan. Ìwọ mọ̀ bí abẹ ní bẹ́sùn ìran àwọn àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nà. Ọ̀rọ̀dún làárọ̀ gbó, ọ̀rọ̀dún làárọ̀ àwùsà, ọ̀rọ̀dún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni rìnrìn lọ́lá Olúwa. Ọmọbìnrin arẹwà yìí lọ́lá Olúwa ò ní tètè kú kí wọ́n kó lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Omi ìtàn lára ẹja lọ́lá Olúwa owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. Torí a kì í gorí kíká tó kálá, a kì í gorí kàkà tó kákàn. Ìwà tá òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Lọ́lá Olúwa ò ní sì wà wù lójú àwọn olólùfẹ́ rẹ. Ìyẹn olólùfẹ́ rẹ ọ̀wọ́n. Akànjú ọlọ́ba bá tún dé àrẹ̀mú tí gbogbo ènìyàn ń pè ní gbogbo fíòkò. Òkè ọlọ́ní kí n fèyí kì ẹ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.